Claim wípé òun ló ṣe kí ni, ló bá oyún inú Fatima radiyallahu anha, òun ló bá jẹ́. Ṣẹ̀rẹ́ lẹ́yìn náà, ọ̀rọ̀ ní lọ́dọ̀ àwọn àfáà Ṣíà. Oye ìbẹ̀nú àwọn àfáà àwọn tí wọ́n sọ wípé kò tí ẹ̀ sí tí ń já sí wípé Fatima lóyún ẹnìkan tí ń jẹ́ Muhsin. O ìbẹ̀nú àwọn àfáà Ṣíà tí wọ́n pè nǹkan yẹn náà nírọ́, àmọ́ ìyìn lọ síbẹ̀ yẹn lálẹ́ yìí. Oye, bọ̀ gẹ́gẹ́ bá ti sọ fún wa pé gbogbo ọ̀nà làwọn Ṣíà ó fẹ́ fi prove wa, wọ́n fẹ́ fi prove wa nù àti ìsìnà wọn. Ìgbà tó wá sí pé in tí wọ́n ń tà nìyẹn, ọjà tí wọ́n ń tà nìyẹn, ọjà pé kí wọ́n fi ìbínú àwọn sàhábà nẹ́bì sọ́kàn àwọn èèyàn, kí wọ́n lè rí bí kó wọn wọnú ojú ọ̀nà ànù wọn. Kìí ṣe wíwá ẹ̀sìn kan ni wọ́n ń ṣe tó yanjú, irọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n kàn ṣe. Ní ìsìn, ẹ̀yin Rọ́fídọ̀, ẹ claim wípé Umar ibn al-Khattab ó ju iná sílé Fatima, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ claim wípé Umar ibn al-Khattab ipé ó ba oyún inú Fatima jẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ẹyọ kan ṣoṣo tí Ànábì ọ̀sẹ́lẹ̀mù fílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ibo ni Ali wà tí Umaru fi ṣe? Ali dà nígbà tí Umaru fi ṣe nǹkan yìí? Ibo ni Ali wà nígbà tí Umaru fi ṣe? Kí ló dé tí Ali ò fi dìfẹ́ndì Fatima? Oye, in tí mo fẹ́ sọ ní ìsìn, àwọn nǹkan tí mo fẹ́ wí nìsìn, ilzamatu mo fẹ́ ṣe fẹ́yìn Ṣíà, ilzamatu mo fẹ́ kó kalẹ̀ fún yín. So tá a bá sọ nǹkan kan mọ́ lẹ́yìn àwọn nǹkan tá a ti sọ yìí, oye, a ti da ọ̀rọ̀ ìtàn rédèrèdè tẹ́yìn Ṣíà ń gbé káàkiri àti òdú tẹ́yìn bá káàkiri àti irọ́ àti dànù. Àmọ́ kí n lè bá ṣàlékún àdánwò fún yín, mo fi fẹ́ sọ̀rọ̀ yìí. So Ali ibn Abi Talib radiyallahu anhu, ǹjẹ́ mọ̀ pé Ali lọ́dọ̀ àwọn Ṣíà, ǹjẹ́ mọ̀ pé ó ya akin ju Ànábì lọ? Ǹjẹ́ mọ̀ pé Ali ya akin, kana ashja'a minan nabiyyi sallallahu alaihi wasallam? Ali ó jákin, ó ṣakin, ó ya akin ju Ànábì lọ. So irú ìjákin tí wọ́n fún Ali, tí Ali ní lọ́dọ̀ àwọn Ṣíà, Ànábì ò ní. Ali ju Ànábì lọ níbi akin. Oye, so Ali tó ju Ànábì lọ níbi akin, ibo ni Ali wà ní ìgbà tí Umaru ń ṣe kíni, tó fẹ́ dáná jó ilé Fatima? Ní ìgbà tí Umaru tó ń ṣe kíni, tó ń lu Fatima pẹ̀lú kílèmù yìí, wọ́n àmọ́ pé ní táwọn ń sọ yìí, wọ́n àmọ́ pé yẹpẹrẹ ni wọ́n tún fi ń kan àwọn ará alẹ́ Ànábì gan. So àwọn iṣẹ́ ò mọ̀ pé wọ́n tún fi ń tàbùkù Àlí ni. Ẹ máa nínú ẹ̀sìn wa, tíra tí ń bẹ wájú mi yìí, tíra àwọn Ṣíà ni, kìí ṣe tíra àwọn Mùsùlùmí, Al-Anwaru Nu'maniyya. Oye, ẹ ti máa gbọ́ dáadáa lẹ́nu mi, tí Ni'matullahi al-Jazairi, tá bá wá sínú mujalladi alákọ̀ọ́kọ́, oye, ní page 29 nínú tíra yìí, ní page kíni, page 29 nínú tíra yìí, page 29 nínú tíra yìí, page 29. Ẹ máa wà àwọn Ṣíà, àwọn náà wọ́n kọ kalẹ̀. Wọ́n ní ani nabi sallallahu alaihi wasallam qal, ipé látọ̀dọ̀ annabi sallallahu alaihi wasallam ó sọ ipé u'titu thalathan wa aliyun mushariki fiha. Ipé annabi sallallahu sọ ipé wọ́n fún mi ní nǹkan mẹ́ta, wọ́n fi nǹkan mẹ́ta ṣẹ̀bùn fún mi, wọ́n bùn mi ní nǹkan mẹ́ta, Ali sì bá mi kẹ́gbẹ́, Ali sì bá mi pín bí nǹkan mẹ́ta tí wọ́n ṣe kíni, tí wọ́n bùn mi yẹn. Oye, wọ́n wá ní Ànábì sallallahu sọ pé wa u'tiya aliyun thalathan wa lam usharikhu fiha. Wọ́n sì fún Àlí ní ẹ̀bùn mẹ́ta. Àwọn ẹ̀bùn mẹ́ta tí wọ́n fún Àlí yìí, wọ́n ní Ànábì sallallahu sọ pé ìmbá Àlí pín bí ẹ̀bùn mẹ́ta tí wọ́n fún yìí. Wọ́n wá ní faqila ya Rasulallah wa ma hadhihi thalath allati sharakaka fiha Ali alayhi salam. Ipé rẹ̀ òjíṣẹ́ Allah, kí ni àwọn nǹkan mẹ́ta tó wá sí pé Àlí bọ́ pín bẹ́ẹ̀? Wọ́n ní qal, ìgbàna salamu sọ pé, ìgbàna salamu sọ pé li liwa'ul hamdi wa aliyun hamilu. Ìgbàna salamu sọ pé liwa'ul hamd, oye, flagi ìdúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, àsíyà ìdúpẹ́ fún Allahu subhanahu wa ta'ala, ipé tòun Ànábì sallẹ́mù ní ṣe. Wọ́n wá ní wà aliyun hamilu. Ìpànà sọ́lámù wá sọ pé Àlí ló sì ṣe kíni, ló gbé àsíá ìdúpẹ́ fálọ́bẹ̀ ẹ̀dà tó jẹ́ tèmi yẹn, Àlí ló gbé dání. Wọ́n wá ní walkawtharu li, ipé alkawthar, oye, nínú aljanna, ipé tèmi Ànábì ni. Wọ́n wá ní wà Aliyu saqihi, Ipé Àlí sì ní yóò fún àwọn èèyàn mú nínú kíni, nínú alkautharu yìí. Oye, òun ni ó pín fáwọn èèyàn pé káwọn èèyàn mú nínú kíni, nínú aljanna. Wọ́n wá ní waljannatu wannaru li, ìpánà sọlámù sọ pé aljanna àti iná tèmi ni. Ẹgbọ́ irọ́ burúkú, subhanallah. Àgbákò làwọn Rọ́fídọ̀, wọ́n yí àyàkúyà gansẹ́. Oye, wọ́n náà sọlámù sọ pé waljannatu wannaru li, ipé iná àti aljanna tèmi ni. Wọ́n wá ní wa aliyun qasimuhuma, ipé Àlí ni ó sì ṣe kíni, Àlí ni ó pín iná àti aljanna fẹ́ni tó bá wù. Àbẹ́ẹ̀rí nǹkan, àbẹ́ẹ̀rí nǹkan. Ah, subhanallah, Rọ́fídọ̀, àwọn ọ̀rọ̀ wọn yíò ó dùn wo nífa ní Rọ́fídọ̀. Ìyìn tí ìrẹ́ àwọn ẹni tí ó yá sí wípé àìmọ̀kan àtànú wọn ó dùn láti tú láṣìírí bí àwọn Rọ́fídọ̀. Ó ti dùn láti tú láṣìírí jù. Ẹ kàn mọ́ tú wọn láṣìírí lọ ni. Ẹ̀yin náà ẹ gbọ́ fa. Ìgbà náà sọlẹ́mù ló ní náà, òun ló sì ní aljanna. Àlí ni ó sì pín fáwọn èèyàn. Tọ́ ẹ ṣáà jẹ́ ká máa lọ. Wọ́n wá ní àwọn nǹkan mẹ́ta tí Àlí ṣe kíni tó bá náà sọlẹ́mù kẹgbẹ́ ń bẹ́ nìyẹn. Àkọ́kọ́, liwa ulhamd, àsíá ìdúpẹ́ fún Allah bẹ́ẹ̀dà. Ẹlẹ́ẹ̀kejì, alkausar. Ẹlẹ́ẹ̀kẹta, iná àti aljanna, àlíbà nẹ́bì pín bẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oye, that is, anáwọ̀sálàmù ló ní iná àti aljanna, Àlí ni ó sì máa pín fáwọn èèyàn, ní ó máa ha fáwọn èèyàn. Ẹni tó bá wù Àlí ni ó ha iná àti aljanna fún. Oye báyẹn, wọ́n wá ní wa amma thalath allati u'tiha Aliyu walam ushariku fiha, ipé dádájú àwọn nǹkan mẹ́ta tí wọ́n wá bùn Àlí, tí wọ́n fún Àlí, tí èmi Ànábì ò wá bá Àlí pín bẹ́ẹ̀. Ó ní fa innahu u'tiyaha shaja'atan. Ipé dádájú Àlí o, wọ́n fún ní ìjà akin. Wọ́n ṣe kí ni? Wọ́n fún Àlí ní ìjà akin. Kíyàn jẹ́ akin, akínkanjú èèyàn lójú ogun, akínkanjú èèyàn lójú idà, akínkanjú èèyàn lójú ọ̀tá. Ipa náà sọlámù sọ pé wọ́n fún Àlí ní ìjà akin. Oye, walam u'ta misla. Àmọ́ èmi Ànábì o, irú ìjà akin tí wọ́n fún Àlí wọ́n fún mi. Oye, wọ́n ṣe kí ni? Wọ́n fún mi. Wọ́n wá náà sọlámù sọ pé wa u'tiyaha Fatimata Zahra zawjatan, ipé wọ́n fún Àlí ní Fatima, wọ́n fún ní Fatima níyàwó. Walam u'ta mithlaha, wọ́n sì fún mi nírú Fatima. Oye, wa u'tiyaha waladayhi Al-Hasan wal Hussein, wọ́n fún Àlí láwọn ọmọ rẹ̀ méjèèjì Hasan àti Hussein, walam u'ta mithlahuma, wọ́n sì fún mi nírú wọn. Àmọ́ tí mo fẹ́ lò ń bí báyìí ni pé wọ́n sọ pé wa u'tiyaha shaja'atan walam u'ta mithla, wọ́n fún Àlí ní ìjà akin, wọ́n sì fẹ́mi Ànábì nírú ìjà akin tí wọ́n fún Àlí. Aina shaja'atu Ali lamma ja'a Umar kama tadda'i Shi'a, lamma ja'a Umar liyuhrik aw yuharrik bayta Fatima wa man fiha. Ibo ni ìjà akin Àlí wà? Ní ìjà akin tí Àlí ní ju Ànábì sallallahu alaihi wasallam. Àní mo sọ fún pé kàgbá kò sí ẹ̀yin Rọ́fídọ̀. Gbogbo àràfí ẹnu yín báyìí tùnà sí ní ó máa jẹ́ fún yín. So gbogbo àràfí ẹnu yín, àràfí kọ̀ọ̀kan lẹ́nu ẹ̀yin Rọ́fídọ̀ báyìí, so sábà bí ìyà ìdíyín síta báyìí ní ó máa jẹ́. So ìjà akin tí wọ́n bùn Àlí yìí tí Ànábì ò nírú rẹ̀, Ànábì fa tálọ́bẹ̀ ẹ̀dà ránṣẹ́ kò nírú rẹ̀. Àwọn sọ̀hábà Ànábì fa radiyallahu anhum, wọ́n ní táwọn bá wà lójú ogun, táwọn bá ṣe kíni, táwọn bá wà lójú ogun tógun bá ti gbóná gidigidi gan, tó ti bẹ́ẹ̀ ṣe yìí, táwọn sọ̀hábà Ànábì tálọ́bẹ̀ ẹ̀dà sí wọ́n láwọn ẹni tó lágbára, tó lágbára, tó lágbára yẹn. Oye, tálọ́bẹ̀ ẹ̀dà sí wọ́n láwọn ẹni tó yá sí pé èèkàn èèyàn ni wọ́n, akin èèyàn ni wọ́n lójú àwọn ọ̀tá. Oye, sọ tálọ́bẹ̀ ẹ̀dà sí wọ́n ní èèyàn líle lójú àwọn ọ̀tá, tó ti bọ́n ṣe lè yẹn, wàláhì wọ́n sọ pé táwọn bá wà lójú ogun, tógun bá ṣe kíni, tó bá ti yíwọ́, tó ti le, oye, àwọn ọmọ sásẹ́yìn Ànábì ni. Àwọn ọmọ wá Ànábì ni láti sásẹ́yìn Ànábì, láti yá sí pé ká Ànábì ṣe kíni, ká Ànábì bọ́ síwájú. Oye, àmọ́ rárá, lọ́dọ̀ àwọn Ṣíà kò rí bẹ́ẹ̀. Àlí ó jẹ́ akínjú Ànábì lọ. Ẹ dákun, pẹ̀lú rúpò yìí tí Àlí níyìí, ẹ dákun, ṣó pọ́n Àlí lé? Ṣé ó pọ́n Àlí lé pé Àlí tí wọ́n bùn ní akin tánẹ́bí ò nírú rẹ̀, ṣó pọ́n lé pé Umar ibn al-Khattab wá wá láti fẹ́ sọ iná sí ilé Fatima, Àlí sì wà ń bẹ̀, Àlí sì ń wo Umaru níran. Ẹ̀yin Ṣíà, ìgbà olẹ́ tó fẹ́ stop gbogbo àwọn dìndìnrín yìí? Àwọn róòsì tó yá sí pé tẹ́ bá sọ láfẹ̀mọ́júmọ́ kílẹ̀ tó sú, àṣírí rẹ̀ ó tú. Óyé, ibo ni Àlí wà pẹ̀lú ìjákin rẹ̀ yìí? So ibo làlí wà? So ìjákin Àlí yìí tó ju tànẹ́bì lọ, tànẹ́bì ò nírú rẹ̀, tí wọ́n fún ànẹ́bì nírú rẹ̀, tànẹ́bì ò tiẹ̀ dépò rẹ̀ rárá àti rárá lára Àlí. So Àlí ò lè lò lọ́jọ́ yẹn, àbí Àlí wá ń wo Umaru ran? Ìtẹ́ ń sọ nìyẹn. Wallahi, ẹ tún fi yẹpẹrẹ Àlí nífa, ẹ tún fi tàbùkù Àlí nífa. Kẹ́yì, ìlẹ̀sáàmù alákọ̀ọ́kọ́ nìyẹn. Ìlẹ̀sáàmù mi ẹlẹ́ẹ̀kejì fẹ́yìn Rọ́fídọ̀ Sufaha, òun ni pé ẹ̀yin Ṣíà, ẹ kílèmù pé Àlí mọ kọ̀kọ̀. Àwọn Ṣíà, wọ́n kílèmù pé Àlí mọ ohun tó pamọ́, in tí ó ṣẹlẹ̀, in tí ó padà mọ́ ṣẹlẹ̀, èyí tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀wọ̀n. Àwọn Ṣíà sọ pé rárá, ipé Àlí mọ̀. So àwọn Ṣíà, wọ́n kílèmù pé àwọn àìmọ̀ wọn, wọ́n mọ ohun tó pamọ́. So wọ́n sọ pé Àlí ṣe kí ni? Ó mọ kọ̀kọ̀, ó mọ ohun tó pamọ́. Ẹ̀yin Rọ́fídọ̀, ǹjẹ́ Àlí mọ̀ ipé Umar ibn al-Khattab radiyallahu anhu, pẹ̀lú kílèmù yìí tàn kílèmù yẹn, ǹjẹ́ Àlí mọ̀ pé Umar ó wá ṣe kí ni? Yóò wá sọ iná sílé Fatima? Wa hal alima Ali ibn Àbí Talib anna Umar ibn al-Khattab ya'ti li ihraqi bayti Fatima? Ǹjẹ́ ó mọ̀ pé Umar ń bọ̀ wá jó ilé Fatima, ń bọ̀ wá dáná sílé Fatima? Oye, tí wọ́n bá bí ìdákẹ́ sọ pé kó mọ̀. Idha kana Aliyun ya'lamu anna Umara sawfa ya'ti liyuharrik bayta Fatima ala man fiha, idhan faqad kana Aliyun sababan fi ihraqi bayti Fatima. Tí Ali bá mọ̀ yí pé Umaru ń bọ̀ wá láti ṣe kíni, láti dáná sílé Fatima, láti jó àwọn ẹni tí wọ́n ń bẹ lórí rẹ̀, láti jó léyàn mọ́ wọn lórí, láti dáná lé wọn lórí, ajá sí wípé Ali náà mà, ó sì jẹ́ sábàbí sí jíjó tí kíni, jíjó tí Umaru jó ilé Fatima. Nítorí tí Àlí bá mọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kílèmù pé ó mọ kọ̀kọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kílèmù pé ó mọ tó pamọ́, ó yẹ kí Àlí kó ṣe in tó já sí wípé Umaru àti Abubakar òfin ní jẹ́, àbí ó yẹ kó ṣe tó já sí wípé Umaru àti Abubakar wọn ní lè fi ṣe kíni, wọn ní lè fi délé Fatima, dèpòdépò tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ dáná sunlé rẹ̀, dèpòdépò tí wọ́n wá sọ pé wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ lù ú tí oyún fi bàjẹ́ mọ́ nú. So pẹ̀lú pé ń kílèmù pé ó ma kọ̀kọ̀, tẹ́ẹ̀sì lè dìnáì rẹ̀ lónìí, ìwọ̀n bí dákẹ́ dìnáì rẹ̀, ajásí pé Àlí mọ̀ yí pé Umaru fẹ́ wá ṣe nǹkan ẹ̀yẹn bẹ́ẹ̀ ṣe ń kílèmù, ó wá dákẹ́ lórí rẹ̀ títí tí wọ́n fi ṣe aburú fún ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń kílèmù. Óyé, ẹ dákun, ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn Ṣíà ipé Ànábì sọ́lẹ́mù ó ṣe wàsíyà fún wa ipé ká ṣe kíni, ká dìfẹ́ndà àwọn aráalé rẹ̀. Oye, bẹ́ẹ̀ dẹ̀ ni ká ṣe dáadáa sí wọn. Ṣé ìtánà sẹ́lẹ̀mù sọ kalẹ̀ fún wa yẹn, ǹjẹ́ kò kó Àlí sínú tí Àlí fi wá dákẹ́, tó fi wá ń wo àwọn Umaru àti Abubakar níran tí wọ́n fi ń ṣe tí wọ́n ṣe fún ìyàwó rẹ̀ yẹn? Ìlìsáàmù ni mo mọ̀ pé àwọn ìlìsáàmù yìí ẹ̀ lè kojú rẹ̀ náà, so yóò sùn yín, ẹ́ dààmú gan. So oye, so yàtọ̀ sí pé a fi ọjọ́ ọ̀nà ìmọ̀ a fi dá yín lóhùn, àwọn ìlìzàmátì ń bẹ lọ́wọ́ wa tó yá sí pé tá bá tiẹ̀ fún yín ní ẹ̀rí kankan, á fi da ọ̀rọ̀ yín tẹ̀ ń kílèmù, á fi dànù. Àmọ́ méjèèjì ní ń bẹ lọ́wọ́ wa: àlàyé lójúpọ̀nà ìmọ̀, àlàyé lójúpọ̀nà pé èèyàn fẹ́ kúnyàn lágara, gbogbo ẹ̀ ní ń bẹ lọ́wọ́ wa. Oye, so àkọ́kọ́, Ali ibn Abi Talib ó jẹ́ akin, ó sì ní akin ju Ànábì lọ. Ibo ni Àlí wà? Ibo ni ìjákin rẹ̀ tó ní ju Ànábì lọ yẹn, ibo ló wà nígbà tí àwọn Umaru fi wá ṣe kíni, tí wọ́n fi wá ṣe tẹ́ kílèmù pé wọ́n ṣe yẹn? Dẹ́nẹ̀ lẹ́ẹ̀kejì, ẹ kílèmù pé Àlí mọ kọ̀kọ̀, ó mọ ohun tó pamọ́, gbogbo ìmọ̀ kọ̀kọ̀ ní ń bẹ lọ́dọ̀ Àlí. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń kílèmù, óyé, gbogbo ohun tó ti kọjá síwájú káàlí tó dáyé, gbogbo ẹ̀lẹ́ kílèmù pé Àlí mà. Óyé, gbogbo ẹ̀lẹ́lẹ̀ máa Àlí ibn Abi Talib radiyallahu anhu. So tọ̀ pẹ̀lú kílèmù yìí yẹn, óyé, ó ń túmọ̀ sí wípé Àlí mọ̀ yí pé àwọn Umaru ń bọ̀ wá ṣe tí ẹ kílèmù pé wọ́n fẹ́ ṣe kí ni, ìtẹ́ kílèmù pé wọ́n ṣe yẹn. Tọ̀ tí Àlí bá mọ̀ wípé wọ́n fẹ́ wá ṣe tẹ́ kílèmù pé wọ́n ṣe yẹn, so tí Àlí ò sì lè ṣe tó já sí wípé Yóò jẹ́ sábàbí fún ìkó wọn lára dúó láti má ṣe aburú fún ìyàwó rẹ̀ bẹ́ẹ̀ ṣe kílẹ̀mù. So idhan faqad kana sábàbán li fi'lihim. Adásí pé Àlí ti jẹ́ sábàbí fún intent kílẹ̀mù pé àwọn kíni àwọn sàábẹ́ ànábì tí wọ́n tóbi yìí ṣe nìyẹn. So ẹ̀rí pé ẹ̀tún lẹ in tí ò dá máa Àlí nìyẹn látọ̀nà àìlẹ́kọ̀ọ́ yín àti àìníbẹ̀rù Allah bẹ́ẹ̀dá yín tí ń ṣe kíni tí ń bẹ lára yín. Oye, then ẹlẹ́ẹ̀kẹta, Fatima radiyallahu anha. Fatima ó lọ bá Àlíjà fẹ́mà nínú ẹ̀sìn wa. Fatima ó lọ bú, kéésí kó bá ó lọ bá àjà lásán, ó lọ sọ àwọn ọ̀rọ̀ tó tóbi, èébú tó tóbi, àwọn èébú burúkú burúkú. Oye, àwọn Ṣíà wọ́n gbà wá pé Fatima lọ sọ sí Àlí lórí kíni? Lórí ọ̀rọ̀ Fadak, lórí ọ̀rọ̀ kíni? Lórí ọ̀rọ̀ Fadak, lórí ọ̀rọ̀ ogun kò sógun. Tẹ́ bá wá sínú tírà Ṣíà tí ń bẹ wájú mi yìí, oye, Masalibu Annawasib tí ń bẹ níwájú mi, tírà àwọn Ṣíà ni, kìí ṣe tírà àwọn Mùsùlùmí. Masalibu Annawasib, oye, Masalibu Annawasib, tá bá wá sí page 260, page 261 nínú tírà yìí. Oye, tírà àwọn Rọ́fídọ̀ ni, kìí ṣe tírà àwọn Mùsùlùmí o. Àwọn Rọ́fídọ̀ náà wọ́n gbà wá. Oye, ọ̀rọ̀ yìí ń bẹnu al-Ihtijaj, ìkanú àwọn àfá àwọn náà lóní, bẹ́ẹ̀dẹ̀ ni ń bẹnu Biharul Anwar, bákanáà kanú àwọn àfá àwọn náà lóní. Eléyìí náà tírà àwọn àfá àwọn ni. Ibn Shadhan Abul Hasan al-Kummi bil isnad an Aban ibn Taglib an Sadiq alayhi salam qal, ó ní látọ̀dọ̀ as-Sadiq kíkà tọ́lá Allah bẹ̀rẹ̀ ma bá ó sọ pé lamma sarafat Fatimatu alayhi salam min indi Abi Bakrin, ipe nígbà tí Fatima tó fi ọ̀dọ̀ Abubakar lẹ̀, akbalat ala amiril muminin, ó lọ sọ́dọ̀ amirul muminin Ali ibn Abi Talib radiyallahu anhu, faqalat lahu, ó wá ń sọ fún Ali ibn Abi Talib, ibi tẹ́mi máa ń kàdérè oye tí mo bá ti dé bí báyìí ìní kàmọ́ àwọn Ṣíà náà wọ́n wá tú, wọ́n padà tú fúnra wọn. So torí èébú ni Fatima ń bú Àlífà nínú tíra àwọn Ṣíà yìí. Èmi ò tó bẹ̀ kémi tú, èmi ò ní máa bá wọn tú àwọn èébú tí wọ́n ń bú àwọn aráalé Ànábì nínú àwọn tíra wọn. Oye, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ipé ẹni tí tiẹ̀ ti jóná òun làwọn Ṣíà. Oye, so ẹni tí tiẹ̀ ti jóná ni wọ́n, ẹni tí wọ́n kó náà mọ́ ti tiẹ̀ òun ni wọ́n ṣe kí ni, òun ni wọ́n wá. Tọ́ wọ́n nígbà tí Fatima dọ́dọ̀ Àlí, ń sọ fún Àlí pé yabna Abi Talibin ishtamalta mashimatal jubni wa qa'adta hujrata dhanin wa qasadta qadimatal ajzal. Ẹni tó bá bí àwọn Ṣíà dá kí wọ́n wá tú. Oye, Fatima sọ ọ̀rọ̀ yìí sí Àlí, àwọn Ṣíà ni wọ́n gbà wá. Ṣé ìyìn Àlí ni àbí ń bú Àlí? Wallahi ń bú Àlí ní fa. Àwọn Ṣíà náà wọ́n gbà wá, kìí ṣàwọn alùsúnà wọ́n gbà ó. Kí ló dé tó fi lọ bú Àlí? Kí ló tó fi lọ sọ àwọn ọ̀rọ̀ burúkú yìí sí Àlí? Lórí ọ̀rọ̀ Fadak, lórí ọ̀rọ̀ Fadaki ló fi lọ sọ̀rọ̀ sí Àlí báyìí. Oye, lórí ọ̀rọ̀ ogun kò sógun, òun ni Fatima fi lọ sọ àwọn ọ̀rọ̀ tó tóbi tó tóbi yìí síta ni sí Àlí. Náà in tí mo fẹ́ fàyọ ń bí báyìí lónìí ni pé ǹjẹ́ ọ̀rọ̀ Fádàkì àbí ọ̀rọ̀ ogun tí Fatima ti torí rẹ̀ lọ sọ̀rọ̀ sí Àlí yìí, nítorí pé Àlí ò fẹ́ dìfẹ́ǹdì Fatima nípa ọ̀rọ̀ ogun yìí dé, ǹjẹ́ ọ̀rọ̀ ogun yìí, ǹjẹ́ ó tóbi ó sì pàtàkì ju ẹ̀mí Fatima gangan lọ, ju ìṣẹ̀mí Fatima gangan lọ? Óyé, tó fi já sí wípé Fatima ò wá lè sọ̀rọ̀ sí Àlí ipé ìwà Àlí ò tí ẹ̀ lè dìfẹ́ǹdì mi, tó wá já sí wípé Fádàkì ogun ọrọ̀ ayé, óyé, òun ni Fatima wá tí torí rẹ̀ lọ ń bú Àlí tí lọ ń sọ lálàsí ọ̀rọ̀ sí. Ìlìzámù ẹlẹ́kẹta nìyẹn. So ṣé ọ̀rọ̀ Fádàkì yìí só pàtàkì sí Fatima àtàwọn aráalé Ànábì ju ẹ̀mí Fatima gangan lọ, tí Fatima fi ń lọ ń bá Àlí jà yìí pé kò dìfẹ́ǹdì ẹ̀ nípa ọ̀rọ̀ Fádàkì? Oye, àmọ́ kò lè bá Àlí jà lórí pé Àlí ń wòran tí wọ́n fi lu Fatima, tí wọ́n fi sọná sílé rẹ̀, tí wọ́n fi jẹ́ òkùnfà tí oyún fi ṣe kíni tó fi bàjẹ́ mọ́ nú, tí wọ́n fi jẹ́ òkùnfà tí egun ìhà kan tó fi ṣe kíni tó fi kán mọ́ lára. Óyé, so kò lè bá Àlí jà lórí yẹn, àmọ́ ó lè lọ bá Àlí jà lórí ọ̀rọ̀ Fádàkì. Ẹ̀yin Ṣíà, nǹkan dààmú yín alẹ́ ẹ̀gbọ́n. So ẹ̀yin Ṣíà ẹ̀gbọ́n.
Tí bá sí pé bá kíyàn kàn máa fi yín lẹ̀, kẹ́ má bàa kó àìsàn ara yín rán àwọn èèyàn, ṣíà ò wọ́ tí kíyàn jókòó máa fún wọn lésì rárá àti rárá, torí wọ́n gọ̀ gan, yìí ríru agọ́ tí wọ́n rí láwọn ṣíà. Oye, ẹ̀yin náà wo nǹkan tí Fatima ti torí ẹ̀ lọ bá Àlíjà, àmọ́ nípa tí tó já sí wípé wọ́n ń kílèmù wípé ó gba ẹ̀mí Fatima fa, kò sì bá Àlíjà lórí rẹ̀. Irú nǹkan wo nìyẹn? Abẹ́ẹ̀rí nǹkan báyìí ẹ́. So ẹ wo nǹkan fa. So ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Fádákì tí Fatima lọ bá Àlíjà lé lórí nísìn, ó pàtàkì ju ẹ̀mí Fatima lọ nìyẹn. Oye, tí Fatima bá lè máa sọ fún pé kò ṣe lè support ẹ̀ lórí ọ̀rọ̀ Fádákì, tí ó wá sọ fún pé kò ṣe support òun lórí ọ̀rọ̀ intent claim pé àwọn Abubakar àti Umaru ṣe fún Fatima, ayásí pé Fádákì pàtàkì ju ẹ̀mí Fatima lọ nìyẹn. Waliyadhu billah. So waliyadhu billah. So ẹ wá wọn ṣe àyẹ́rí pé wọ́n ní ẹ̀sìn rárá àti rárá. Àsàn rọ́, àsàn kí wọ́n máa dì mọ́ ohun tí ò fẹsẹ̀ rinlẹ̀, kí wọ́n wá máa fi yọ àtàtà àti gbogbo ẹ̀sìn tí wọ́n máa ń gbèsè ayé wọn nu. Irọ́ yìí náà ni, àti ẹjọ́ òsì, máa wá iyọ̀ àti ata àti irú ẹ, máa wá gbogbo ẹ̀kún irọ́ kó lè bá dùn létí àwọn èèyàn. Tọ́ Allah bẹ̀ẹ́dà yóò ṣe kíni, yóò láyín, Allah bẹ̀ẹ́dà yóò fọ́nà mọ̀yìn. Tọ́mọ́ nínú ẹ̀sìn wa, tí ara wọn Rọ́fídọ̀ fa, oye, àìsàn wọn ó lágbára gan. Oye, àìsàn wọn ṣe kíni, ó lágbára gan. Ẹ ma àwọn Rọ́fídọ̀ ni, àwọn Rọ́fídọ̀ fa, kẹ́lẹ́bà mọ́nú àwọn àgbákò tí ń bẹ lára wọn. Àwọn Rọ́fídọ̀ wọ́n ń wá àwíjàre fún àwọn Musailama al-Kadhab. Ya'tadhiru Shi'a li Musailama al-Kadhab. Àwọn Shi'a wọ́n wá àwíjàre fún àwọn Musailama al-Kadhab, wọ́n wá àwíjàre fún àwọn al-Murtadun, àwọn tí wọ́n ṣe rídà lẹ́yìn gbàtàwọn sẹlẹ̀mù kú tán. Oye, wọ́n wá àwíjàre fún wọn pẹ̀lú pé wọ́n fẹ́ máa excuse wọn pé wọ́n ṣe rídà. Oye, àmọ́ àwọn sàhábẹ́ ànábì tálkùránì fi ìgbàgbọ́ wọn nílẹ̀ fa, tálkùránì fi ìjẹ́ni dáadáa wọn nílẹ̀ fa, tálkùránì fi ìjẹ́ni rẹ̀ ni dédé wọn nílẹ̀ fa. Oye, tí súnà ànábì fi ìjẹ́ni dédé ẹni rẹ̀ wọn nílẹ̀ fa. Oye, àwọn ṣíà wọn kàfàrọ̀ àwọn eléyìn. Àwọn eléyìn làwọn ṣíà wà máa parọ́ mọ́, àwọn eléyìn làwọn ṣíà wà máa ṣépè fún. Ẹ wá sínú tíra tí ń bẹ níwájú mi, tíra àwọn Rọ́fídọ̀ ni. Oye, annasu wal ijtihad, annasu wal ijtihad, tíra àwọn kíni, tíra àwọn Rọ́fídọ̀ ni. Annasu wal ijtihad, tíra àwọn Ṣíà ni, kìí ṣe tíra àwọn mùsùlùmí. Oye, so annasu wal ijtihad wọ́n máa ń pè bẹ́ẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n tún máa ń pè ní al ijtihad fi muqabili nas, al-ijtihad fi muqabili nas. Oye, wọ́n máa ń pè bẹ́ẹ̀ náà. Tàlẹ́yìn tó kọ́? Abdul Hussein Sharafuddin, Abdul Hussein Sharafuddin al-Musawi, òun ló ṣe kí ni, òun ni ó kọ tírà yìí. Tọ́ nínú tírà àwọn Ṣíà yìí fa, tẹ́ bá wá sí page 109 nínú tírà yìí, page 109, page 109, ẹ máa wọn tí Rọ́fìdí yìí ṣe fa. Wallahi, in sì ń wá excuse fáwọn tí wọ́n ṣe rídà lẹ́yìn Annabi sallallahu alaihi wasallam. Oye, kẹ́líbà mọ̀ nípa aládánwò làwọn Ṣíà fa, wọ́n ní lárí kankan fa. Ẹni tí ò bá mọ̀ wọ́n ní ó kà máa rò pé báyìí èèyàn dáadáa kan ni wọ́n. Ẹ máa wọn kan, ó ní wa illa fa innal mu'minina billah wa rasulihi, ipé tọ̀ tí ò bá wá tiẹ̀ rí bẹ́ẹ̀, ipé dádájọ́ àwọn mùmìní tí wọ́n gba Allah bẹ́ẹ̀ dàgbà àti òjíṣẹ́ rẹ̀, mimman kutilu yawma idhin wa kutilu, nínú àwọn ẹni tí wọ́n ṣe kíni, tí wọ́n bájà, tí wọ́n sì pa ní ọjọ́ ogun rídà. Oye, ó ní falam yakun minhum man yufarriqu bayna as-salah wa zaka, ipe kò sẹ́nì kankan nù wọn, oye, kò sẹ́nì kankan nù wọn tí ń ṣe ìyapa, kò.
Sẹ́nì kankan nù wọn tí ń ṣe ìyapa láàrin ìrun àti kíni àti zaka fi shay, tí ń ṣe ìyapa láàrin ìrun àti zaka léyìíkéyìí ọ̀nà rárá àti rárá. Ó ní wa innama kanu mutarayyithin fi nuzuli ala hukmihi. Ó ní ṣùgbọ́n tó ṣẹlẹ̀ sí àwọn ènìyàn ni pé wọ́n kóra dó, ay tawaqqafu, kanu mutawaqqifin, wọ́n kóra dó fi nuzuli ala hukmihi, wọ́n kóra dó láti ṣe kíni, láti sọ̀kalẹ̀ sábẹ́ ìdájọ́ Abubakri fi zaka wa ghayriha, nípa zakadé àti tó yàtọ̀ sí zaka. Oye, nípa zakadé àti tó ṣe kíni àti tó yàtọ̀ sí zaka. Oye, ó wá ní idh lam takun niyabatuhu an rasulillahi sallallahu alaihi wasallam fil hukmihi nahidan sabita, nígbà tó yá sí pé ìrọ́pò Abubakri tó rọ́pà Nabi wasallamu níbi ìdájọ́ lásìkò yẹn, oye, ìgbà tó yá sí pé kò tí ṣe kíni, kò tí fẹsẹ̀ rinlẹ̀, oye, sabitatan ladayhim, kò tí fẹsẹ̀ rinlẹ̀ lọ́dọ̀ wọn, li shubhatin dakhalat alaihim, nítorí àwọn ìrújú tó wọlé sí wọn lára àbí tó wọlé sí wọn lọ́kàn lásìkò yẹn. That is, wọn tí wà convince pé khalifa annabi ni Abubakri. Oye, so ó ní irtarratuhum ila al-irtiyabi fiha, ipa àwọn ìrújú yẹn òun ló ṣe kíni, ló fà wọ́n lọ síbi ìmọ̀ níyè méjì nípa zaka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní fakanu ma'dhurina fi tarayyuthihim, ipé àwọn tí wọ́n ṣe rí dà yẹn, tí wọ́n sọ pé àwọn ò ní san zaka, ó yé báyìí, tí wọ́n sọ pé àwọn ò ní ṣe kíni, àwọn ò ní san zaka, so á fún wọn ní excuse níbi ìkóradó wọn, níbi ìkóradó tí wọ́n kóradó pé àwọn ò ní ṣe kíni, àwọn ò ní san zaka yẹn. Oye, bal ma'jurina bihi, ipé kódà wọ́n tẹ̀ tún san wọ́n lẹ́san pé wọ́n ṣe kíni, wọ́n san wọ́n lẹ́san ní ẹ̀san pé kìí ṣe pé bá wọ́n fẹ́ deny zaka, àmọ́ nítorí pé wọ́n àti wà convince pé Abubakar ló tọ́ sí pé kó máa ṣe kíni, kó máa délé de ànẹ́bì lẹ́yìn ikú ànẹ́bì, torí ẹ̀ ní ìrújú yẹn fi wọlé tọ̀ wọ́n. Ẹ wo àwọn alágbàkó èèyàn fa, àwọn murtadun yìí fa, àwọn tí wọ́n ṣe rídà yìí fa, Àlí máa wà pẹ̀lú Abubakar Siddiq fa, tí wọ́n sì jọ gbógun tí wọ́n fa lásìkò ta ni? Lásìkò Abubakar Siddiq. So àmọ́ ẹ wo àwọn Rọ́fídà, wo gbèsè ayé wọn. Oye, wọ́n ń fún àwọn ẹni tó yá sí pé wọ́n ṣe rídà lẹ́yìn ànábì, wọ́n fún wọn ní excuse pé rárá. Àmọ́ àwọn sàábẹ́ ànábì fa, àwọn tó yá sí pé wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ jagun sójú ọ̀nà Allah, àwọn tó yá sí pé dúkìá wọn kó lẹ̀ jagun sójú ọ̀nà Allah, àwọn sí àwọn ń wá gbogbo ọ̀nà, ó fẹsẹ̀ rinlẹ̀, kò fẹsẹ̀ rinlẹ̀, gbogbo ọ̀nà wọ́n ṣàwọn wá bọ́n ṣe wá fi ìbínú wọn sọ́kàn àwọn èèyàn. Ẹ dákun, ẹ sì wá wo ohun tí wọ́n ń ṣe lórí àwọn ẹni tó já sí wípé wọ́n kọ̀ jálẹ̀ pé àwọn ò ní ṣe kí ni, àwọn ò ní san zaka lẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n ṣe rídà. Ẹ dákun, ṣẹ́sìn lélẹ́yìí? Ẹ́ ṣẹ́sìn lélẹ́yìí àbí ẹ̀sìn? Ẹ́ àbí ẹ̀sìn? Àbí kí ni? Àbí ẹ̀sìn? Tọ́, lastly, ọmọ Rọ́fídọ̀ yìí ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ti gbọ́, ó sọ wípé àwọn alùsúnnà ń sọ wípé kí wọ́n má pa àwọn ìtàn kan. Ẹ̀yin Rọ́fídọ̀, ìtàn tẹ́ bá fẹ́ pa, ẹ pa. Àwọ̀ ní kẹ́ àwọ̀ tẹ̀ ní sọ pé kẹ́ má sọ tẹ́ fẹ́ sọ. Oye, àwọn ń sọ fún ní pé kẹ́ fi ojú ọ̀nà àánú lẹ̀, kẹ́ sì fi ìsìnà lẹ̀, kẹ́ tẹ̀lé kìtàbà tí súnnà. Àmọ́ tó bá wò pé òkè in ti ń bẹnú ẹ̀sìn Rọ́fídọ̀ yìí lẹ́fẹ́ máa sọ, à sọ́nà àwọn àṣírí rẹ̀ ó sì tú, àṣírí rẹ̀ ní tú yìí, odó àtanù tẹ́yìn Rọ́fídọ̀ ń gbé káàkiri ní tú sáwọn èèyàn yìí. Óyé, óyé báyìí. Tọ́ ó wá ń sọ náà ọ̀rọ̀ rẹ̀ Tọ́lá, ó sọ pé àwọn ìtàn yìí wọ́n ní kẹ́ mọ́ pa nǹkan kan bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ipe torí tẹ́ bá pa ẹ̀ ní ríbi tí problem wà, tí problem ti ń wọ́bọ̀. Problem wo ní wọ́bọ̀ nù gbésí ayé rẹ̀? Ẹ́ àwọn àfáà rẹ̀ gan kọ kalẹ̀ sínú tírà ìpé lásìkò Abubakar Siddiqui nǹkan ò bàjẹ́ rárá àti rárá nípa ìmójútó ẹ̀sìn Allahu azza wa jal. Tírà tí ń bẹ wájú mi yìí, Aslu Shi'a wa Usuluha, Aslu Shi'ati wa Usuluha, tírà àwọn Shi'a ni, kìí ṣe tírà àwọn Mùsùlùmí. Aslu Shi'ati wa Usuluha muqaranatun ma'al madhahib al-arba'a. Oye, tẹ́ bá wá sínú tírà yìí, ẹni tó kọ tírà yìí ni so Muhammadu Hussein al-Kashif al-Ghita. Oye, òun ló ní tírà tí So tíra tí mo kó ti láìpẹ́ yìí, so Jannatul Ma'awa yìí, oye, ọ̀daràn rẹ̀ ló ṣe kí ni, ọ̀daràn rẹ̀ náà ló kọ́. So Jannatul Ma'awa, oye, Muhammad Hussein Kashiful Ghita, oye, òun náà ló ṣe kíni, ló ṣe Aslu Shi'a wa Usuluha tí ń bẹ ní kíni, tí ń bẹ wájú wa yìí. Tẹ́rí nínú tíra yìí fa, tẹ́ bá wá sí page 123 nínú tíra yìí, page 123, page 120 kíni, 123 nínú tírà yìí. Ẹ máa wo tí èyí ọmọ aláìmọ̀ kan tí ó dá kan mọ̀, tí ó mọ̀ nǹkankan tí ń ṣe ń gbèsè ayé rẹ̀ yìí, oye, tí ń sọ pé táwọn ò bá pa àwọn ìtàn yìí, nǹkan tó ń fàjà tó ti bàjẹ́, nǹkan tó ń fàjà láàrin wa àtàwọn wo sòsí nǹkan kan tó dàrú nínú Ìsìláàmù tá lọ́bẹ̀ ẹ̀dà fi rán nábì tiwa yìí. Gbogbo nǹkan ló yanjú tán nínú Ìsìláàmù wa yìí, walhamdulillah. Torí ẹ̀ ló yẹ já sí pé tẹ́yìn tẹ́ ẹ̀dá kan mọ̀, tẹ́ bá fẹ́ máa gbé nǹkan kan tó yá sí pé kò yanjú wa, tẹ́ẹ̀tẹ́ lè kojú nípa ti kẹ́ fi rinlẹ̀ gan tó tayọ pé kàn mọ́ kálòlò, ìyà gbọ́dọ̀ jẹ yín lórí rẹ̀. Tọ́ ìkannú àwọn àfá àwọn ní sọ̀rọ̀ yìí o, oye, ó ní wa hina ra'a anna al-khalifatayn, a'ni al-khalifata al-awwal wa thani. Oye, ẹ má gbọ́, ó ní ngbà tí Àlí rí pé àwọn khalifa méjèèjì, ó ní tóhun mí ní pẹ̀lú àwọn khalifa méjèèjì ní khalifa alákọ̀ọ́kọ́ àti khalifa ẹlẹ́ẹ̀kejì, Abubakrin àti Umar radiyallahu anhuma. Ipe ńgbà tí Àlí rí pé badhala aqsal juhdi fi nashri kalmati tawhid, wọ́n ná ìgbìyànjú tó ga tó sì ní agbára níbi ìfọ́n tawhid ká, níbi ìpolongo tawhid, níbi ìpèpè sí di ìjọkan ṣoṣo Allahu azza wa jal. Oye, wa tajhizil junudi wa tawsi'il futuh, tó sì rí ìgbìyànjú tó tóbi tí wọ́n ná níbi prepare, bẹ́ẹ̀dẹ̀ ni strategize àwọn ọmọ ogun, wa tawsi'il futuh, àti ìṣe ìgbé Islam wọn àwọn ìlú kákàkiri àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oye, walam yasta'thira, tí ó sì rí pé àwọn Abubakar àti Umaru wọ́n sí lórí ipò láti ṣe kíni, láti kó ọrọ̀ jọ fúnra wọn. Walam yastabidda, bẹ́ẹ̀dẹ̀ ni wọ́n sí lórí ipò láti ṣe ìbàjẹ́, bẹ́ẹ̀dẹ̀ ni láti ṣe ohun tí ó tọ́. Ipé gbàtà lè rí pé bí wọ́n ṣe ṣe nìyẹn, tí wọ́n ṣe ìbàjẹ́, tí wọ́n dá nǹkan burúkú lẹ̀, tí wọ́n ṣe nǹkan tí ó dá, tí wọ́n yapa òfin Allah, tí wọ́n yapa òfin òjíṣẹ́ Allah, ìgbàtà rí rí gbogbo ẹ̀, ó ní báyàá wa sálámà, ipé Àlí wá ṣe béyà, Àlí wá ṣe kí ni, ó wá juwọ́lẹ̀ fún wọn. Oye, ó wá ṣe kí ni, ó wá juwọ́lẹ̀ fún wọn. Látinú tírà àwọn wo? Látinú tírà àwọn Ṣíà. So àwọn Ṣíà wọ́n sọ̀rọ̀ yìí, kìí ṣe àwọn Mùsùlùmí wọ́n sọ, àwọn Ṣíà ni wọ́n ń wí. Oye, ipé àwọn Abubakri wọ́n ṣe ìbàjẹ́ kankan, àwọn Abubakri wọ́n dá fìtínà lẹ̀ kankan. Ipé gbàtà rí pé ah, wọ́n pàfọ́mù ní pàfọ́mánsì tó ní agbára gidigidi gan. Oye, kò ní choice àfi kó já sí pé kó ṣe kíni, kó kì sí wọn, kó tẹ̀lé wọn. Oye, àwọn Ṣíà wọ́n fọwọ́ ara wọn kọ́ kalẹ̀, kìí ṣe àwọn Ahlu Sunnah. Bákan náà nínú àwọn tíra, oye, tó jẹ́ tíra àwọn Ṣíà, Fadak fi Tarikh, tíra àwọn Ṣíà ni, kìí ṣe tíra àwọn Mùsùlùmí. Oye, tíra àwọn kíni, àwọn Ṣíà ni, kìí ṣe tíra àwọn Mùsùlùmí. Fadak fi Tarikh, Fadak fi Tarikh. Oye báyìí, nínú tíra yìí, nínú kíni, nínú tíra yìí, tá bá wá sí page 37, page 37 nínú kíni, nínú tíra yìí, tá bá wá sí page 37, ẹ máa gbọ́, àwọn Ṣíà náà wọ́n kọ kalẹ̀ fúnra wọn. Ìkannú àwọn àfá wọn ní sọ̀rọ̀ yìí ó ní sahihun anna al-islama fi ayyamil khalifatayn kana muhaimina, ipe ó fẹsẹ̀ rinlẹ̀ ipe islamu lásìkò àwọn Abubakri àti Umar ibn al-Khattab, ipe islamu dominate gbogbo bíkíbi, islamu kárí, islamu borí, islamu rule, islamu lágbára. Oye, islamu ṣe kí ni, ó ní agbára gidigan tó sì dominate káàkiri gbogbo bí. Wọ́n ní wal futuhat muttasilatun wal hayata mutadaffiqatun bi ma'anil khair.
Bẹ́ẹ̀ dẹ̀ ni ìkó Islam wọ àwọn ìlú káàkiri káàkiri, ó ṣe kí ni, ó tó tẹ̀léra wọn. Abubakar ó gbìyànjú, ó gbé Islam wọ àwọn ìlú kan. Umaru dé lẹ́yìn rẹ̀, ó gbìyànjú, ó gbé Islam wọ àwọn ìlú kan, ó gbìyànjú, ó fọ́n Islam ká àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtí ẹni ìtí kanú àwọn àfáṣẹ́ àyín sọ nìyẹn. Ó ní wal hayata mutadaffiqatun bi ma'anil khair. Bẹ́ẹ̀ dẹ̀ ni ìṣẹ̀mí ayé lásìkò wọn, ó ṣe kí ni, ó ń flow pẹ̀lú àwọn ìtumọ̀ tó dáa. Ìṣẹ̀mí ayé lásìkò wọn kò dàbí ìṣẹ̀mí ayé Nàìjíríà yìí. Oye, so ìṣẹ̀mí ayé lásìkò wọn ó rọrùn, ó simple, òǹkálukú fi fine, òǹkálukú wà okay. Oye, wọ́n wá ní wa jami'a nawahibiha muzdahiratun bil inbi'ath ar-ruhi shamil wal lawn al-Qur'an al-mushi'. Oye, so ó ṣàṣọ àwọn ọ̀rọ̀ yẹn lọ. Ní ta fẹ́ ló ń bẹ̀ ní pé ìtọ́ráfù àwọn Ṣíà, ìjẹ́wọ́ wọn láàrin ara wọn, confession wọn pé èé àbẹ́gbọ́, àwọn Abubakar Siddiq wọ́n gbìyànjú lásìkò wọn, wọ́n ṣiṣẹ́ bẹ̀bẹ̀. Ẹ dákun, ṣé ìwọ ọmọ tó dá kan mọ̀, tó tiẹ̀ mọ̀ tó ń ṣe ń gbèsè ayé rẹ̀, tó dá nǹkan kan mọ̀, tó mọ̀ ibi tó ń lọ ń gbèsè ayé rẹ̀, ìrẹ́ Tọ́lá, ìwọ yìí ló ẹsẹ̀ wá mọ́ sọ fáwọn mùsùlùmí lónìí pé àwọn Abubakar Siddiq wọ́n ṣe nǹkan kan? Wallahi, agbára rẹ̀ ò káfa. So àwọn àfáà rẹ̀ gan tí wọ́n tí ọ síwájú gan pé kó wá máa sọ̀rọ̀, wallahi wọn lè kojú gbogbo nǹkan tí ń bẹ wájú wa yìí, wallahi wọn lè kojú rẹ̀. So fún délé ẹ̀mọ́ nínú ẹ̀sìn wa, èyí ni tí a ní láti ṣe kíni, láti sọ nípa gbogbo àwọn emotional múlẹ̀ tí Tọ́lá Mustapha wá ṣe nínú àìmọ̀kan rẹ̀ yìí. Oye, abẹ́ Allahu azza wa jal kó má ṣàbà wá fi ọ̀nà mọ́. So akhiran, nígbẹ̀yìn, ǹjẹ́ mọ̀ pé Ali ibn Abi Talib radiyallahu anhu, ọmọ rẹ̀ tí Fatima bí, oye, ọmọ Ali tí Fatima bí, ǹjẹ́ mọ̀ pé Ali ó fi ọmọ rẹ̀, ó fi fún Umaru níyàwó? Wallahi, ọgbẹ̀ ń bẹ nínú tírà àwọn sí àsìkò tí ó nígbà, àsìkò tí ó gbà wá mọ́ ni 1106. So Umaru fa tí àwọn rọ́fídọ̀, àwọn ẹ̀dá burúkú rédèrèdè yìí, àwọn òpùrọ́ burúkú àdánwò yìí ní Umaru fa, táwọn aláìmọ̀kan yìí tí wọ́n ń ṣẹnu chọ́chọ́chọ́ sífà, ǹjẹ́ mọ̀ pé ọmọ Àlí gangan táàlí bí, táàlí fara bí, kí bá Àlí gbà tọ́ o, ọmọ tó jáde lára Àlí gangan, ọmọ Àlí gangan, ǹjẹ́ mọ̀ pé Àlí fi fún Umaru pé gbà mú fún ọ níyàwó? Ṣé Àlí fi tipá ti, ṣé Umaru fi tipátipá fẹ́ ni? Wallahi kò fi tipátipá fẹ́. Èyí tí wọ́n bá bí dá nínú yín kó sọ pé tipátipá ni Umaru fi fẹ́, tàbá ní tún yín láṣìírí láti inú tírà yín. So ẹ dákun, tí ká ní Umaru bá jó ilé mọ́ Fatima lórí, kama tadda'i ahulahi Shi'a, bí àwọn Shi'a yìí ṣe ń kílèmù, ká ní Umaru bá jó ilé mọ́ Fatima lórí, àbí ó lu Fatima tí oyún fi bàjẹ́ mọ́ nú, àbí kẹ́ tí eegun ìhà kan rẹ̀ fi ṣe kíni tó fi kán, ká ló bá rí bẹ́ẹ̀, tí Àlí sì tún wá mú ọmọ rẹ̀ obìnrin tó bí, tí Fatima yìí gan bí, óyé, Àlí tún wá mú, ó tún wá fún Umaru pé ànígbà ìrẹ́ Umaru, abẹ́rí nǹkan ni, ìrẹ́ Umaru tó lu ìyàwó mi Fatima, ìrẹ́ Umaru tó ṣe kíni, tó kán egun ìhà ìyàwó mi Fatima, ìrẹ́ Umaru tó yá sí pé lúlù rẹ̀ ló jẹ́ sábà bí tí ọmọ inú ìyàwó mi Fatima fi ṣe kíni, tó fi bàjẹ́, ìrẹ́ Umaru tó yá sí wípé ìwọ ló jó ilé mọ́ ìyàwó mi Fatima lórí, ọmọ mi obìnrin yìí o, mo fi ṣe ìdáná fún rẹ̀ tó ṣe gbogbo àwọn nǹkan yìí. Ẹ dákun, só bọ́pọlọ mu? Ẹ dákun, ṣé kí ló bọ́pọlọ mú bí nǹkan yẹn? Só bọ́pọlọ mu? Ẹ́ ibi láti mọ̀ pé àwọn iṣẹ́ àwọn níláárí nù, àwọn ọ̀rọ̀ funfun tó yá sí pé kò lè ever fẹsẹ̀ rinlẹ̀ níbì kankan, wọ́n máa pa káàkiri. So ẹ dákun, ṣó lè rọrùn bẹ́ẹ̀? Kí ẹ̀ tí wọ́n mọ̀ tó ṣẹlẹ̀ ní so Àlífà ó bímọ, Àlí bí àwọn ọmọ tó yá sí pé ó sọ wọ́n ní Umaru, ó sì sọ wọ́n ní Abubakar. Ẹ béèrè lọ́wọ́ àwọn Rọ́fídọ̀ pé àwọn ọmọ yẹn kí wọ́n sọ̀rọ̀ ń pa wọn, tí wọ́n bá sọ̀rọ̀ ń pa wọn.
Wọ́n kórìíra wọn bẹ́ẹ̀ ṣe rí wọn yìí. Wọ́n ṣe kí ni? Wọ́n kórìíra wọn. So àwọn ọmọ Àlí tí Àlí sọ ní Abubakri, Umaru àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So wọ́n máa pa wọ́n papọ̀ pẹ̀lú Hussein nílùú Kúfà nífa. So ẹ ní rí káwọn Rọ́fídọ̀ kí wọ́n sọ̀rọ̀ ń pa wọn láyé, kí wọ́n mú ẹnu bọ ọ̀rọ̀ wọn láyé. Wọ́n sì jọ pa wọ́n papọ̀ mọ́ Hussein nílùú Kúfà ní kúrẹ́ tí wọ́n ní fi sọ̀rọ̀ wọn nítorí Umaru àti Abubakar tí Àlí sọ wọn. Ṣé wọ́n mọ̀ jọ Àlí lọ ní? Ẹ béèrè lọ́wọ́ wọn. A antum a'lam min Ali ibn Abi Talib? Ṣẹ́yìn ṣí a mọ̀ jọ Àlí lọ ni? A antum ahada sabilan min Ali ibn Abi Talib? Ṣé ẹ mọ̀nà, ṣé wà lórí ojú ọ̀nà ju Àlí lọ ni? Ẹ̀yin Rọ́fídọ̀, ẹ̀yin ẹni ànù tẹ́ẹ̀dá kankan mọ̀. Wàláhì, mo sọ fún yín pé ibi tá bá dé nílẹ̀ Yorùbá ó ní agbára gan, àti ẹ̀ tí bẹ̀rẹ̀ fúnra wa, àkànṣẹ́sẹ̀ mú ẹ bọ̀ lápò ní ẹ̀yin Rọ́fídọ̀. Oye, so àkànṣẹ́sẹ̀ sí ń ṣe kíni, à ń ṣẹ̀ṣẹ̀ mú ẹ bọ̀ lápò ní. Olórí burúkú ni bàbá ẹ̀. Allah bẹ̀ẹ́dẹ̀ ò ní ṣe bàbá jẹ́ lólórí burúkú. Allah bẹ̀ẹ́dà yóò ṣe bàbá rẹ̀ ní olórí ire èèyàn. Oye, Allah bẹ̀ẹ́dà yóò ṣe bàbá rẹ̀ ní olórí ire èèyàn o. Oye, kò ní ṣe bàbá rẹ̀ ní olórí burúkú. Ó ṣeun gan. Oye, ìwọ náà Allah bẹ̀ẹ́dà ò sì ní ṣe lólórí burúkú. Olórí ire ẹ̀dá ni Allah bẹ̀ẹ́dà yóò ṣe ẹ́. Oye, mùdírù tó fi ẹ́ tó ti torí mùdírù gbarata, òun náà Allah bẹ̀ẹ́dà ò ní ṣe òun náà ní olórí burúkú. Oye, ní mùdírù gangan ní Habibullah Adam al-Ilori, òun gana Allah bẹ̀ẹ́dà ò ní ṣe òun náà ní olórí burúkú bí idhnillah. Àwa náà Allah bẹ̀ẹ́dà ò ní ṣe wá ní olórí burúkú bí idhnillah. Mọ́ wọn pé inú rẹ̀ ń bàjẹ́ ni, inú rẹ̀ ò dùn, oyin tó sì normal ni. Àwa máa understand yín gan. So ẹ rí pé àwa máa understand yín gan bíbá yìí tẹ́ bá ń bú wa. So ẹ rí pé àwọn èé gbarata fún èébú yín torí a understand yìí pé ẹni tá a bá lù òun ní sunkún, ẹni tá a nà lẹ́gba òun ní ké. Ẹ̀hẹ́n, kò sí bẹ́ẹ̀ ṣe na ọmọ nísìn tí ò ní sunkún. So ẹ gbọ́mọ dání nísìn, ẹ wá wá ìfádìí tó lálàáfíà, ẹ wá wá fún wá. Ẹ dákun, ẹ̀yin ẹ wá fẹ́ kó sunkún, irú kí lẹ̀yin wà ní fàádìí fún tẹ́ fẹ́ kó sunkún? Ẹ rẹ̀ lẹ́kún náà ni. So torí àwa mọ̀ pé normal, ẹni tá lù lẹ́gba ní sunkún, ààrẹ yín lẹ́kún náà ni. Ó ní yọ lórí burúkú bí iznillah. Oyi, dẹ̀dẹ̀wẹ̀rẹ̀ lágége, òun náà sì ní yọ lórí burúkú torí wọ́n mọ̀ pé torí rẹ̀ náà ló sì máa tara. Oyi, àtiwọ́ àti àwọn ẹbí rẹ̀ àti dẹ̀dẹ̀wẹ̀rẹ̀ ọ̀hún, ẹ̀ ní olórí burúkú. Kẹ́ ẹ jẹ́ olórí rẹ̀ ẹ̀dá láyàtàlkìámọ̀ náà láti ń pè yín sákèsí, láti ń sọ fún pé rárá, ẹ fi ojú ọ̀nà àánú yìí lẹ̀. Oye, ẹ̀hẹ́n, èmi ò tún gbọ́dọ̀ mọ́ wá contribute sínú ìṣòro ayé rẹ̀ pé ó yọ lórí rárá. Ń gbọ́dọ̀ mọ́ contribute sínú ìṣòro nítorí ó wà nú ìṣòro náà, ó wà nú bondage, ó wà nú ìgbèkùn àánú. So kémi náà tún wá máa tún contribute sínú ìṣòro yẹn, àbà kí ni àǹfààní pé mo wá sọ fún pé kó fi ojú ọ̀nà àánú lẹ̀? Oye, the best ni pé kí n tún fi ọ́ sádùá pé ah, Allah bẹ̀rẹ̀ dáadáa kan ẹrú rẹ̀ yìí ó, má jẹ́ kó yọ lórí burúkú o, má jẹ́ kó yọ lórí burúkú o láyé bá ti ní alkiyama ló bá tán. Ẹ̀hẹ́n, ó lálùbáríkà. Oye, àwa máa ń fi èpè wẹ̀ ní tiwa, ní pírọ́blẹ́mù pẹ̀lú ẹ. So fún délé ẹ̀yin Rọ́fídọ̀, so èyí ni gbẹ̀yìn àìmọ̀ká tó dóyìn tẹ̀ ń bá káàkiri. So inshallah, kíní tí mo tag sí báyìí pé mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ń sọ̀rọ̀ lórí ẹ̀ láàárọ̀ ọ̀la. Orí báyìí, lórí ọ̀rọ̀ tíra kò ṣe tíra tí wọ́n ń claim wípé Sheikh Adamu kọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So táwọn ọmọ yẹn ń sunkún káàkiri lé lórí. Oye, ìwà tí ẹ mọ̀ tíra tí wọ́n ń sunkún lé lórí, àwọn tíra tó yá sí pé kò wúlò fún yín mọ́. Oye, ìròrí àti agbárí èyí dẹ̀dẹ̀wùrẹ̀ yẹn lẹ́ẹ̀kan ń gbé káàkiri, tíra tí ó ṣàǹfààní. Oye, lẹ́wọ́n tún fi ń ṣe fáàrí ìyẹn, kò sí problem ń pa ìyẹn. Oye, oye báyìí. So inshallah al-azim, abi Allahu azza wa jal, kí Allahu subhanahu wa ta'ala, oye, kó má ṣe bá wa fọ̀nà ma gbogbo àwọn wọn wọ̀nyí, ash-shi'atu ma'a ajdadihim al-majus alladhina hazamahumullahu fi khilafati Umar ibn al-Khattab, wallahi akadha. So torí ẹ̀ tálkì àmọ́ fi dé àwọn Rọ́fídọ̀, ẹ̀rù Ibn al-Khattab sì tún wà nínú ọkàn wọn. Oye, tálọ́bẹ̀ ẹ̀dá Tó bá kàn lè ya fọ́tò Umar ibn Khattab fáwọn Ṣíà lásìkò yìí pé kí wọ́n kàn rí fọ́tò rẹ̀, wọ́n mú eré, wọ́n bẹ̀rù rẹ̀ tí àwọn Rọ́fídọ̀ wọ́n bẹ̀rù Umaru tí torí àwọn iṣẹ́ fẹ́ gbókọ rẹ̀ sí tí rárá àti rárá, nǹkan kékeré kọ́ lójú wọn rí. Oye, so kálọ̀ bẹ̀ẹ́dà kó ṣàánú. Oye, kálọ̀ bẹ̀ẹ́dà ṣàánú. Wa hadha wa sallallahu wa sallama ala nabiyyihi wa ala alihi wa sahbihi ajma'in. Fa subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Insha Allah ó di ní ọ̀la ní bi idhnillah. Na'am.